O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Ẹ wálé bàbá mi. Bìíní mo ti rábí lábí mo kásábà ti ẹ̀dí. Wọ́lá bí tura sí iná ní mútàṣàkìrún. Wọ́lá bí tura sí iná ní mútàṣàkìrún. Ajá mi súra, gbogbo ohun tí mo ń jẹ́, gbogbo ohun tí mo ní, gbogbo ohun tí mo dà kì í ṣàgbára mi, àṣẹ ọlọ́ni. Ọlọ́run ṣe tọrọ mi, ọpẹ́ ló kú mi kò kí máa dá. Bọ́lọ́run ṣe tọrọ mi, ọpẹ́ ló kú mi kò kí máa dá. Umu Arfa, mi ò mọ mo ṣe fọlọ́wọ́n bá. Mi ò mọ mo ṣe fọlọ́wọ́n bá. Ike ìgẹ̀rẹ̀ lórí mi, kéré mi kọ́. Àánú rẹ̀ láyé mi wà sákọ̀, mi ò mọ mo ṣe fọlọ́wọ́n bá. Ọlọ́run mi ìláyé. Ara tó wọ̀nyí ilẹ̀ ń fàyè dá. Ọlọ́run má fi mí dára tí ó pa mí lẹ́kún. Yáàbí má fi mí dára tí ó pa mí lẹ́kún. Má fi mí dára tí ó pa mí lẹ́kún. Màmá ta kànkí adé àǹkọ́rẹ́ dé, má fi mí dára tí ó pa mí lẹ́kún. Má fi mí dára tí ó pa mí lẹ́kún. Ọ̀dọ̀ ya mi àdùkẹ́ orúkọ yàtọ̀ mi lábísí mi abọ́láńlé. Ọmọ rẹ̀ mú gáwọ́t bàbá òní inú ẹ̀ o. Ọ̀dọ̀ àdùkẹ́ ṣàlàwà yìí yọ ajá mi sùnra àmọ̀kí adé tèmi ní success àyà àṣàfà màmá alpha. Aṣíwájú àti wà mọ̀ bí adé. Owó ọkọ̀ àti sátú bàbá Bọ́lá ńlẹ̀ pín kalẹ̀ níbẹ̀ yẹn, omi ò gbọ́dọ̀ gọ̀ síra mi. Torí pé kí ni gbogbo ẹni tó bá tara lé lọ́pọ̀ kò ní ìrira lọ́wọ́. Àmọ̀kí adé ajá mi sùnra kọrin kọrin àyà àṣàfà. Ọ̀bẹ̀kí adé sáyé bí àmì náà tún mi Afọláṣadé. Àjọkí adé káfáyà tó síngà mi àyà Badmus. Dúpẹ́ tí ẹ jẹ́ líla tún mi yọ̀ sún. Ọmọ táyé ń fẹ́ táyé bá tún mi tí wọ́n ní. Bàrí ti dé mọ́dínà tún mi ìyá ṣinṣin. Gbogbo sísá sí lọ pátápátá, gbogbo yín ni mo kí. Ẹ̀yin alálùfáà, gbogbo yín ni mo kí. Ó wá dórí bàbá mi Àjàní Adé olórí ọ̀dọ̀ tún láìmọ́nà mi o. Olówó orí àdùkẹ́ Rúkáyàtù Lábísí mi, ẹkú àdúró tì wá ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Ọjà tẹ́ fi ń pọ̀n wá ọlọ́lọ́lọ́hún kò ní tún láéláé. Olórí ọ̀dọ́ ọlọ́run ló ṣe yìí lákòrédé. Sàtí àmàsọ́yìn ìdákọ̀ bàtà ìgbésí ayé ẹ̀yìn kò ní dojú. Ó yá, Mọ̀túndé, Mọ̀túndé pẹ̀lú ara o. Mọ̀túndé, Mọ̀túndé pẹ̀lú ara o. Mọ̀túndé pẹ̀lú ara, àmọ̀kẹ́ oníbàyí báyìí orí. Torí mọ̀dé tó ń bójá ti ká gbẹ̀dẹ̀ gan lọ́hùn ló ràn wá. Títí ní báwọn tètè wọlé kan, tìbẹ́rẹ̀ ń jẹ́ kó jẹ́ mi ìṣúra ọlọ́run kẹwàá.
Ṣe bámi ṣe Ọlọ́run ọba. Ajísáyìí àbúrò lórí ọ̀dọ́ Ajísílẹ̀ ìmọ̀nà mi Àjàní Adé. Olórí ọ̀dọ́ sọ pé ìbànújẹ́ yóò kẹrù rẹ̀.
Ìbànújẹ́ yóò kẹrù rẹ̀.
Nínú ayé mi yóò kẹrù rẹ̀.
Ìbànújẹ́ yóò kẹrù rẹ̀.
Olórí ọ̀dọ́ Sùlàìmọ́nà mi Àjàní o.
Ìbànújẹ́ yóò kẹrù rẹ̀.
Olórí ọ̀dọ́ Sùlàìmọ́nà mi Àjàní o.
Ìbànújẹ́ yóò kẹrù rẹ̀.
Akọ́bí àdùkẹ́rù kàyà tí omi láwí sí.
Ìbànújẹ́ yóò
Ẹ̀rí olórí ọ̀dọ́ ti fún mi ní màlúù kan.
Ìbànújẹ́ yóò kẹrù
Púpọ̀ mọ́ àlùfáà àkọ́rẹ́dẹ́ mi àkọ́kẹ́ o.
Ìbànújẹ́ yóò kẹrù
Olórí ọ̀dọ́ ti fún mi ní màlúù kan.
Ìbànújẹ́ yóò kẹrù
Púpọ̀ mọ́ àkọ́kẹ́ àlùfáà àkọ́rẹ́dẹ́.
Ìbànújẹ́ yóò kẹrù
Bóyá wọ́n bá ẹ̀jẹ̀, wọ́n bá ẹ̀jẹ̀ yóò padà bàjẹ́
fún wọn ni.
Àyìnbí sọ bẹ́ẹ̀, wọ́n bá mi jẹ, wọ́n bá mi jẹ.
Yóò padà bàjẹ́ fún wọn.
Àwọn alábòsí oní tukutu.
Yóò padà bàjẹ́ fún wọn.
Àdìgbà àwọn alábòsí ẹlẹ́sẹ̀kẹsẹ̀.
Yóò padà bàjẹ́ fún wọn.
Bàbá tí ẹ̀dá aládàrodo.
Yóò padà bàjẹ́ fún wọn.
Bí gbogbo ẹni mi oní tukutu.
Yóò padà bàjẹ́ fún wọn ni.
Bóyá Aládùkẹ́ Túndé ọmọ bàbá wo nínú rẹ̀. Aládùkẹ́ Túndé ọmọ bàbá wo nínú rẹ̀. Ọmọ jáwá nínú rẹ̀. Látúntúntún tàlùbọ́sà ẹ̀tún gbà yíyẹ wo. Aládùkẹ́ Túndé ọmọ bàbá wo nínú rẹ̀. Aládùkẹ́ Túndé
ọmọ bàbá wo nínú rẹ̀.
Ọmọ jáwá nínú rẹ̀. Látúntúntún tàlùbọ́sà ẹ̀tún gbà yíyẹ wo. Ó yẹ kó yíká ọ̀tún, mo yí mo sì fọ́ bá ńlá. Gbogbo orúkọ yẹn tẹ́ wá fẹ́ mo yí ká ọ̀tún, mo yí kò sí fọba ńlá. Ajá mi má gbàgbé ìwọ lèmi ó máa pè títí láéláé. Mo yí ká ọ̀tún, mo yí kò sí fọba ńlá. Ajá mi má gbàgbé ìwọ lèmi ó máa pè títí láéláé. Ó yẹ náà sáré bí Ọlọ́run dá mi láre mọ́jọ́, mọ́jọ́, ọjọ́, ọjọ́. Àbẹ̀kẹ́ Adé, Àdùkẹ́ Adé orúkọ Ọlọ́run dá mi láre mọ́jọ́.
Mọ́jọ́ ọjọ́.
Àbí ọ̀nà mi láre mọ́yọ̀.
Bóyá ṣẹ̀ṣẹ̀.
Ìbànújẹ́ onígbẹ̀yìn lóore tí mò ń dunnú sí.
Ọlọ́run dá mi láre mọ́jọ́.
Mọ́jọ́ ọjọ́ àbí ọ̀nà mi láre mọ́yọ̀. Mọ́yọ̀ ṣe. Ìbànújẹ́ onígbẹ̀yìn.
Orí tí mo dúró sí.
Ó dáná, gbogbo ẹ̀yin tèmi ní Success Friends Club. Ó ní kí n sọ pé àmọ̀kẹ́ làwọn ń sọ.
Àmọ̀kẹ́ làwọn ń sọ.
Aṣíwájú, àmọ̀kẹ́ làwọn ń sọ.
Àmọ̀kẹ́ làwọn ń sọ.
Àmọ̀bí, àwọn olórí bọ́ọ̀lù níbi ìkọ̀kọ̀.
Àmọ̀kẹ́ làwọn ń sọ.
Àwọn tó kú sọ ní ìta.
Àmọ̀kẹ́ làwọn
Ohun ẹnu ẹ̀ máa ń dá wa lọ́rùn.
Àmọ̀kẹ́ làwọn ń sọ.
Aṣíwájú ní sọ pé àmọ̀kẹ́ máa ní tiwa.
Àmọ̀kẹ́ máa ní tiwa.
Oníjàlábì. Bàbá sọ sí pé àmọ̀kẹ́ máa ní tiwa.
Àmọ̀kẹ́ máa ní tiwa.
Àwọn olórí kọ́ni níbi ìkọ̀kọ̀.
Àmọ̀kẹ́ máa ní tiwa.
Bóyá mo sọ pé ní tiwọn kékeré, ìkókó ní ìgbà kan, ọba lókè tí kúkú ó jọ. Ìyọ̀bọ̀ ara ẹ̀ wá ní fún.
Nítorí kékeré, ìkókó ní ìkókó, ọba lókè tí kúkú ó jọ pọ̀. Ara yẹ wá ní kúkú.
Alájà Mistura, ẹ dúró.